Ẹ káàbọ̀ sórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation, níbi tí a ti mú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan lórí gbogbo bó ṣe lọ ní location 419. Gbogbo ọmọ wọn Nàìjíríà, ẹ bọ́ síbí, ẹ tún wá gbọ́ eléyìí. Gbogbo ọmọ wọn Nàìjíríà, ẹ má gbàgbé o wípé Pásítọ̀ Túndé Bákàrè, àwọn ni wọ́n gbóhùn sáfẹ́fẹ́ níjọ́ kínní àná tí ò tí ì ju bí oṣù 6 sí 3 lọ, tí Pásítọ̀ Túndé Bákàrè sọ fún wa wípé tí a bá fẹ́ kí Nàìjíríà kó dáa, tí a bá fẹ́ gbègbè ayé ìrọ̀rùn nílùú Nàìjíríà, wọ́n láfi ká pa gbogbo àwọn. A ní game yìí máa gùn gan, ó dẹ̀ máa loud, ó máa dirty. Pásítọ̀ Túndé Bákàrè, wọ́n ní tí ẹ bá fẹ́ gbègbè ayé àlàáfíà nínú Nàìjíríà yẹn, tí ẹ bá fẹ́ kí eku kó ké bí eku, kí ẹyẹ kó ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn kó fọhùn bí ọmọ ènìyàn, wọ́n láfi kẹ́ pa gbogbo àwọn. Wọ́n ní láì jẹ́ bẹ́ẹ̀, ara ò lè rókun, ara ò lè rẹ́dìyẹ. Mo tún wá fẹ́ kí gbogbo wa tún wá rántí kẹtù tó wá gbọ́ bó tún ṣe fẹ́ ṣẹlẹ̀ báyìí láti ọ̀dọ̀ Pásítọ̀ Túndé Bákàrè sí orílẹ̀-èdè Nàìjíríà. 2027 máa loud gan o, ó máa gùn gan, ó máa gùn, ó máa dirty. This same Pastor Túndé Bákàrè ni wọ́n gbé àpótí ìbò pẹ̀lú Tinubu ní 2023, tọ́lá àwọn náà fẹ́ jẹ president. Kó sì tó di ìgbà yẹn ni Pastor Túndé Bákàrè ni wọ́n ti sọ fún wa wípé Tinubu dáa, Tinubu ló lè ṣe. Àmọ́ gbà tó di 9 minutes, àwọn náà gbàpò tí wọ́n ní Tinubu ò dá mọ́. Nígbà tí Pásítọ̀ Túndé Bákàrè wá gòkè, tó jábọ́, tó jábọ́, tó fọ́ká, tó túká yẹpẹtẹ, Pásítọ̀ Túndé Bákàrè wá bọ́ síta, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ òtítọ́ ọ̀rọ̀ tó ní agbára, tó sì ṣe pàtàkì, tó ṣe kókó nínú Nàìjíríà. Wọ́n sọ èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ tó yẹ kí èmi àti yín ká ṣe kí ni, ká mú ní òkúnkúndùn, ká fi sí ọwọ́ òsì wa báyìí, ká má fi jẹun. Pásítọ̀ Túndé Bákàrè bọ́ síta, wọ́n ní tí ẹ bá fẹ́ kí eku kó ké bí eku, kí ẹyẹ kó ké bí ẹyẹ nínú Nàìjíríà, wọ́n wà lálẹ́ láwẹ́láwẹ́ àwọn tí a nídìí láti pa ká ba lè gbégbé ayé àlàáfíà nínú Nàìjíríà, kí ara lè rokùn, kára lè rẹ̀dìyẹ. Pásítọ̀ Túndé Bákàrè ka gbogbo ẹ̀ sílẹ̀, ṣùgbọ́n lọ́jọ́ tòní, ibo la tún já sí? Pásítọ̀ Túndé Bákàrè tún gbé wa débẹ̀, àtàwọn àtàrẹ́gbẹ́ṣọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá wo ibi tó tún ní ká fojú sí o. Ẹ wá wo solution tó tún kàálẹ̀ fún wa o. Ẹ wá wo ọ̀nà àbáyọ tí wọ́n tún làálẹ̀ fún wa o nínú Nàìjíríà. Ibi tí gbogbo wa ti máa mọ̀ wípé 2027, ẹ má jẹ́ kó bá wa lójijì. 2027, ẹ jẹ́ ká lọ pọnmi lẹ́dọ̀ǹgbẹ, gẹ́gẹ́ bó ṣe sọ wípé ọlọ́gbọ́n èèyàn máa ń pọnmi lẹ́dọ̀ǹgbẹ. Kò sí ẹnikẹ́ni, I repeat, kò sí olóṣèlú kankan nínú Nàìjíríà yẹn tó lè tún Nàìjíríà ṣe mọ́. Mi ò sọ bí àti Britain bá padà wá bẹ̀rẹ̀ sí ní rule wa o, àbí tí Amẹ́ríkà bá wá take over, àbí tí China bá padà take over finally, a lè padà wá gbègbè ayé ìrọ̀rùn díẹ̀ nínú Nàìjíríà o. Ṣùgbọ́n nígbà tí ayé bá ṣì ń jẹ́ ayé, tí àwọn olórí ṣì ń jẹ́ olórí fún wa nínú Nàìjíríà, ẹ̀tútù ẹ̀dànù, a lè gbégbé ayé ìrọ̀rùn. Ṣe rí gbogbo àwọn olórí Nàìjíríà, àwọn ti di abéṣùpinlẹ̀. Ẹ má bínú ẹ̀yin oníṣẹ̀ṣe, màá repeat, abéṣùpinlẹ̀ òun ni gbogbo wọn pátápátá, àti pásítọ̀, àtàfà, àti babaláwo, àti oníṣègùn, àti adáhunṣe wọn, àti tí ò fà, àti tí ò pass, àti tí ò dáhùn ṣe, gbogbo wọn ti di kíni? Wọ́n ti di abéṣùpinlẹ̀, wọ́n ti gbé Sátánì mì. Ẹ̀mí burúkú ló ń gbénu ayé wọn. Ìwà ọ̀dájú, ìka ènìyàn, ìpa ọmọ lọ́mọ lẹ́kúnjayé, òun ló ń gbé nínú ayé wọn. Ẹ bá mi fọ́n ètò yìí síta. Lẹ́ni tó wò sùsù tó sọ fún gbogbo wa wípé tí a bá fẹ́ kí ìlú dáa, ní ohun tó túmọ̀ sí wípé Pásítọ̀ Túndé Bákàrè, àwọn fúnra wọn mọ̀ pé Nàìjíríà ò dáa. Wọ́n mọ̀ pé kò sí president, kò sí governor, kò sí senator, kò sí ìgbìmọ̀ tó lè tún Nàìjíríà ṣe. Wọ́n mọ̀.
Wípé kò sí ìgbìmọ̀ kankan tó wẹ̀ tó yọ kọ̀ọ̀kan tí a lè gbára lé wípé yes, tí lágbájá bá débẹ̀, á rọrùn fún wa. Níwọ̀nba ìgbà tí Tinubu táwọn kan gbẹ̀mí lé tó ti fail wọn, ó túmọ̀ sí wípé everybody zero ló bá dé. Gbogbo wa la sì mọ bó ṣe ń lọ, gbogbo wa ní ọ̀rọ̀ yìí jọ yé. Pásítọ̀ Túndé Bákàrè tó wá sọ fún wa pé tí a bá fẹ́ kó dáa, ó túmọ̀ sí wọ́n pé wọ́n mọ̀ wípé àìdá, inú àìdá là ń gbé nínú Nàìjíríà, inú ìyà là ń gbé nínú Nàìjíríà, inú ìdààmú là ń gbénu Nàìjíríà. Wọ́n wá fẹ́ ká continue àti máa gbé bẹ̀ lọ títí ayé àìnípẹ̀kun. Ṣé ìránṣẹ́ Ọlọ́run nìyẹn àbí ìránṣẹ́ Sátánì? Ẹ bá mi kọ sí comment section. Mo fẹ́ rí comment yín, opinion titi yín kó máa flow. Àwọn ẹlòmíì ò mọ nǹkan tó ń lọ. Ṣẹ́yí tí a bá ń jáde fún gbogbo àwọn people yìí, kì í ṣe pé adédé ń jáde fún wọn, ọ̀rọ̀ ẹnu wọn ni èmi máa fi ń jáde fún wọn. Nígbà tí Pásítọ̀ Túndé Bákàrè ṣèkínní, mo gbé fídíò yẹn, ó wà lórí YouTube mi. Nígbà tí wọ́n release fídíò kejì, mo gbé, ó wà lórí YouTube mi. Nígbà tí wọ́n release ẹlẹ́kẹta, mo gbé, ó wà lórí YouTube mi. That same person tó wá sọ fún wa pé tí a bá fẹ́ kó dá, àfi ká pa gbogbo àwọn, tí a bá wá fẹ́ continue àti máa jìyà, tí a fẹ́ continue àti máa dààmú nínú Nàìjíríà, òun la máa sọ wípé à ń dìbò fún olóṣèlú kan. That same pastor, èèyàn tẹ́ ń pè ní man of God, èèyàn tẹ́ ń pè ní ìránṣẹ́ Ọlọ́run alààyè, ló tún wá bọ́ síta sí. Ẹ wá wo ibi tá a wá lọ sìn lórí ọ̀rọ̀ Pásítọ̀ Túndé Bákàrè. Ẹ jẹ́ sáré play, ẹnu mi kọ́ lẹ máa ti gbọ́ n tó dẹ̀ fẹ́ ṣe fún wa ń sìn. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi lọ́ba, ó yá.
Arẹ́gbẹ́ṣọlá fẹ́ wọ́ Pásítọ̀ Bákàrè wọnú ẹgbẹ́ ADC. Lóòótọ́, Pásítọ̀ Túndé Bákàrè kò dárúkọ Ràúfù Arẹ́gbẹ́ṣọlá gan-an, ṣùgbọ́n ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀. Bí èèyàn àtiró bá sì wọlé kan tí eégún àtiró padà jáde níbẹ̀, kò lè níyàn nínú pé.
If I can get $100,000.
Ẹ̀yin oní ìpolówó yẹn, ṣọ́ra yín jàre. Nísinsìnyí tí mo dìde, ẹ bá mi wá bí gbé ìpolówó yín yẹn sí. Mi ò fẹ́.
Èèyàn àtiró náà ló padà di eégún àtiró.
Ò fẹ́ kí fídíò yìí
Pásítọ̀ Bákàrè ní wàhálà wà lórí òun púpọ̀ jù. Ó ní àwọn èèyàn náà kò jẹ́ kí òun sinmi. Ojoojúmọ́ ni wọ́n ń pe òun lọ, tí wọ́n ń pe òun bọ̀, tí wọ́n sì fẹ́ kí òun máa bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú alátakò tuntun tí wọ́n ń pè ní ADC.
Ṣé ń gbọ́?
Ó ní ohun tí wọ́n ń tẹnumọ́ ni pé àwọn fẹ́ kí òun máa bọ̀ nínú ẹgbẹ́ náà nítorí gbogbo ayé yóò gba ohunkóhun tí òun bá sọ gbọ́. Níbẹ̀ ló ti sọ pé nínú àwọn aṣáájú ẹgbẹ́ náà tí wọ́n ń dààmú òun ni ọkùnrin kan tó ti ṣe gómìnà nílẹ̀ Yorùbá rí, tó sì tún ṣe mínísítà. Òun ló bá tán. Nínú ADC, kò sí aṣáájú ẹgbẹ́ náà kan láti ilẹ̀ Yorùbá tó ti ṣe gómìnà tó sì tún ṣe mínísítà. Arẹ́gbẹ́ nìkan ló ṣe gómìnà Ọ̀ṣun láti 2010 sí 2018. Òun náà ló sì tún ṣe mínísítà fún Buhari láti 2019 títí di 2023. Pásítọ̀ Bákàrè ní kò síbi tí òun wà tí àwọn aṣáájú ẹgbẹ́ náà kì í ti pe òun. Wọ́n sà ń fẹ́ kí òun máa bọ̀ nínú ẹgbẹ́ wọn yìí ni. Ó ní ṣùgbọ́n òun ti sọ fún wọn o pé òun kò lè fi ọwọ́ ara òun wó ilé tí òun kọ́, pé òun wà nínú àwọn tí wọ́n kọ́ ẹgbẹ́ òṣèlú APC, òun ò sì lè wá tú ilé náà ká mọ́ ara òun lórí. Òótọ́ sì ni o. Nígbà tí Muhammadu Buhari ṣì ń fapá jánu tó ń pè òun kò fẹ́ bá Bọ́lá Tinubu ṣe nínú ACN, nítorí ariwo Tinubu tí òun gbọ́ ni pé akówó ìlú jẹ àti oníbàjẹ́ ni, Túndé Bákàrè ló lọ sí London láti lọ ṣàlàyé fún Buhari pé kò rí bẹ́ẹ̀ àti ìdí tí àwọn fi gbọ́dọ̀ bá ACN ṣe, pé tí àwọn bá mọ̀ pé àwọn fẹ́ wọlé ìbò nílẹ̀ Yorùbá àti ní àwọn ìpínlẹ̀ míì, ACN làwọn lè bá ṣe o. Kò sí ẹgbẹ́ míì tó lágbára tí wọ́n ní pàápàá nílẹ̀ Yorùbá. Báyìí làwọn ẹgbẹ́ méjèèjì bẹ̀rẹ̀ ìpàdé.
Ẹ rí pé ṣe ló fẹ́ ká máa continue ìyà.
El-Rufai mọ́ra tí wọ́n sọ pé Ẹgbẹ́ Buhari, ACN ti Tinubu àti APGA pẹ̀lú ANPP ti ẹgbẹ́ òṣèlú APC lọ́jọ́ 6 oṣù kejì ọdún 2013, kó tó wá di pé àwọn àjọnákù PDP tí Àtíkù àti Sàràkí kó wá darapọ̀ mọ́ wọn.
Ìyà ló fẹ́ ká máa jẹ lọ́ra.
Ṣùgbọ́n pẹ̀lú gbogbo èyí, yóò ṣòro gan kí àwọn èèyàn náà tó má rí Túndé Bákàrè wọ́ lọ sínú ẹgbẹ́ wọn, nítorí ohun tí Òun àti àwọn aṣáájú ADC wọ̀nyí ti jọ ṣe sẹ́yìn. Nasiru El-Rufai kò yé pariwo tantan báyìí pé kí òun tó kúrò nínú APC nínú oṣù kẹta ọdún 2025 yìí, àwọn méjì tí wọ́n ṣe pàtàkì jùlọ sóun lòun bá sọ̀rọ̀ náà. Ẹni àkọ́kọ́ ni Muhammadu Buhari, ẹnì kejì sì ni Pásítọ̀ Túndé Bákàrè. Òótọ́ tún ní eléyìí náà, nítorí gbogbo ayé ló mọ ìgbà tí El-Rufai lọ sọ́dọ̀ Pásítọ̀ Bákàrè. Ọjọ́ 9 oṣù kẹta ọdún yìí ló lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run náà. Ọjọ́ kejì tó lọ yìí, ìyẹn ọjọ́ kejì tó lọ síbẹ̀ ní ọjọ́ 10 oṣù kẹta náà ló kéde pé òun ti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ o, òun kò sì ní ṣe ẹgbẹ́ náà mọ́ láyé òun. Èyí fi hàn pé Pásítọ̀ Bákàrè mọ ìgbà tí Nasiru El-Rufai yóò kúrò nínú APC, bó tiẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ ohun tí pásítọ̀ náà sọ fún un kó tó lọ. Nídìí èyí, kò sí káwọn aṣáájú ADC má máa yọ Pásítọ̀ Bákàrè lẹ́nu, wọn kò sì ní fi sílẹ̀ fún ìgbà pípẹ́. Ṣé àwọn nǹkan kan náà ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ láàrin pásítọ̀ náà àtijọba Tinubu yìí? Ọ̀rọ̀ náà le débi pé wọ́n ta hàn síra wọn nígbà náà. Bẹ́ẹ̀ ni ó ṣẹ̀ṣẹ̀ lé lóṣù kan díẹ̀ tí El-Rufai wá bá a ní. Lásìkò ọdún àjíǹde ni ìwàásù tí pásítọ̀ náà sì ṣe lọ́jọ́ Easter Sunday nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ ní ogúnjọ́ oṣù kẹrin ọdún yìí lè débi pé kò sẹ́ni tí kò pariwo pé Pásítọ̀ Bákàrè tún dé. Níjọ́ náà ni pásítọ̀ náà sọ pé bí Tinubu kò bá ṣọ́ra, gbogbo àwọn èèyàn ni yóò dìde síjọba rẹ̀, wọn yóò sì bá a jà débi pé yóò ṣòro fún un láti lè kápá wọn. Ó ní ìyà tó ń jẹ àwọn aráàlú pọ̀ débi pé kinní náà kò ṣeé mú mọ́ra fún wọn mọ́, àti pé bí àwọn ti ń pariwo ìyà, bẹ́ẹ̀ làwọn tí wọ́n ń ṣèjọba ń gbádùn lọ ní tiwọn tí gbogbo ayé sì ń fojú rí wọn. Pásítọ̀ Bákàrè ní èyí tó wá burú jù ni pé níṣe ni Tinubu fúnra ẹ̀ ń ṣe bí Ọlọ́run, tó ń ṣe bíi pé ọwọ́ ẹ̀ ní gbogbo agbára ayé àti tọ̀run wà, pé irú àwọn nǹkan báyìí máa ń fa wàhálà àti parun ni. Bí Tinubu kò bá sì tètè jáwọ́, ọ̀rọ̀ náà yóò lè fún un. Níbi tí ọ̀rọ̀ náà ká Pásítọ̀ Bákàrè lára dé nínú oṣù kẹrin yìí, ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run má jẹ́ kó kọjá àdúrà ni o, nítorí àwọn kan nígbàgbọ́ pé àwọn ti gbàdúrà gbàdúrà, àdúrà tí àwọn sì ti gbà ti tó gẹ́ẹ́, kíjọba ṣe nǹkan kan ni, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò gbéná wojú ìjọba. Bákàrè ròyìn gbogbo ohun tó ti ṣẹlẹ̀, àwọn ọmọdé tí wọ́n tẹ̀ pa nítorí oúnjẹ nígbà tọ́dún ń parí lọ, àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń pààyàn lọ láì dúró, owó dọ́là tó lọ sókè kọjá àfẹnusọ, owó oúnjẹ tí kò ṣeé kọlù àti owó epo mọ́tò tó ní ká má sọ tòun. Bákàrè ní ìjọba tí àwọn Tinubu ń ṣe, ìjọba bíi ti gáréèjì ní o, ìjọba àwọn agbèrò lásán. Kò sí aburú kan tó ń lọ nínú ìjọba náà tí Bákàrè kò sọ. Ìwàásù náà sì gbóná gan. Ó gbóná débi pé ní ọjọ́ kejì, àwọn èèyàn ìjọba kò jẹ́ kó tutù rárá. Daniel Bwala sọ̀rọ̀ ní ọjọ́ 21 oṣù kẹrin lọ́jọ́ Easter Monday gan. Àmọ́ bí ọ̀rọ̀ náà ti gbóná tó yẹn o, àwọn èèyàn ààrẹ yìí kò fi hàn pé wọ́n ṣetán láti bá Bákàrè jà, torí ohun tí wọ́n sọ ni pé èèyàn kì í pa ohùn mọ́ agogo lẹ́nu, kò sí ẹni tó lè ní kí Bákàrè má sọ ọ̀rọ̀ ẹnu ẹ̀. Wọ́n ní ohun tó sọ kì í kúkú ṣe pé ó fi bẹ́ẹ̀ burú, nítorí bó ti rí gan-an ló sọ ọ́, ó sì sọ ọ́ sọ́tún, ó sọ ọ́ sósì, ó sọ dáadáa náà tí Tinubu àti ìjọba rẹ̀ ti ṣe. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé àwọn èèyàn ààrẹ yìí tutù níwà bẹ́ẹ̀ o. Wọ́n mọ̀ pé nǹkan ń bẹ nínú Bákàrè ni, àti pé tó bá bẹ̀rẹ̀ sí í ju àwọn nǹkan náà jáde, ayé yóò gbọ́, ọ̀run yóò mọ̀, ọ̀rọ̀ náà yóò sì le díẹ̀ fún àwọn. Ó ní wọ́n yá a sinmi nítorí ó ń dùn wọ́n pé tó bá tilẹ̀ jẹ́ kinní kan wà tó ń bí Bákàrè nínú, àgbà ajá kò gbọ́dọ̀ bá a wọ jẹ́. Kọ̀rọ̀ ló ti yẹ kó ti sọ̀rọ̀ náà. Bí òun àti Tinubu bá jọ ríra wọn, èébú tó bá fẹ́ bú u ni kó bú u, àmọ́ láti lọ sí orí pẹpẹ ìwàásù máa dáná ọ̀rọ̀ yá Tinubu bẹ́ẹ̀ yẹn, wọn kò fẹ́ kinní náà rárá. Àmọ́ ọ̀pálábá ọtí òyìnbó ti bọ́ sílẹ̀, ó sì fọ́. Sọgbàsọgbà kan kò rí sọ ẹ̀yìn lòun tó bá ti gbọ́ kò ṣeé ṣàjọmọ́, ó parí náà nù. Ó ṣeé ṣe kó jẹ́ ohun tí Tinubu pàápàá rò pọ̀ nìyẹn, nítorí ìyàlẹ́nu ló jẹ́ fún gbogbo èèyàn pé kò tí ì pé oṣù 2 tí Pásítọ̀ Bákàrè sọ̀rọ̀ yìí tí wọ́n fi rí i nílé Tinubu lẹ́kọ̀ọ́.
Ṣé ń gbọ́?
Wọ́n sì ní Ààrẹ ló ránṣẹ́ sí i. Ní ọjọ́ 4 oṣù kẹfà 2025 yìí, Pásítọ̀ Bákàrè wà ní Bourdillon lọ́dọ̀ Tinubu.
Na dey feel am.
Wọ́n sì jọ sọ̀rọ̀ dáadáa. Nígbà tí pásítọ̀ náà jáde, ó ní àwọn ti sọ̀rọ̀ ìtùbí ìnùbí, ọ̀rọ̀ ọmọ bàbá kan náà làwọn sọ.
Jẹ́ kí pásítọ̀ kan máa tọ̀.
Ó ní òun ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún Tinubu nítorí kò sí ohun tí òun wá ju Nàìjíríà tó dára lọ, pé gbogbo ohun tí òun bá sọ àti àwọn ọ̀rọ̀ tí òun bá fi ṣe ìwàásù kí Nàìjíríà lè dáa náà ni.
Ẹ bá wa ṣí ètò.
Ó ní òun ti wá ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí fún Tinubu o, ó sì dá òun lójú pé Òun sì ti fi í sílẹ̀ kó ṣe àwọn ohun tó bá rò pé òun lè ṣe láti mú gbogbo nǹkan dáa.
Human hair.
Bẹ́ẹ̀ ni Túndé Bákàrè wí. Ohun tí èèyàn kò wá mọ̀ ni bóyá ìpàdé tí Tinubu bá Bákàrè ṣe ló fà á lọ́wọ́ sẹ́yìn ni o, àbí nítorí pé ó wà nínú àwọn tí wọ́n dá APC sílẹ̀ ni kò ṣe lọ sínú ADC. Bí kinní kan bá wà tó dájú ṣá, yẹn náà ni pé àwọn ọ̀rẹ́ inú ADC yìí, pàápàá Nasiru El-Rufai àti Raufu Arẹ́gbẹ́ṣọlá, wọn ò ní fi máàlù pásítọ̀ náà sílẹ̀, wọn yóò máa fà á náà ni. Òun wá ní alátiṣe tí ó ń mọ àtiṣe ara ẹ. Ohun tí alátiṣe tiẹ̀ bá wá ṣe, gbogbo ayé ni yóò fojú rí i. Ọláìwọlá Alága lóye ọ̀rọ̀ tí pásítọ̀ Bákàrè sọ.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ́ ń gbọ́ wá, tẹ́ ń wò wá, ẹ̀yin ọmọ kan tẹ́ kì í ṣe ọmọ àlè. Ìjẹ́ èèyàn tó bọ́ síta tí wọ́n sọ fún wa wípé tí a bá fẹ́ kí Nàìjíríà da, kí ìyà kó má jẹ àwọn èèyàn mọ́, kéku kó ké bí eku, kẹ́yẹ kó ké bí ẹyẹ, àfi kí wọ́n mú gbogbo àwọn kan pa wọ́n, ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló wá yẹ ká tún sì bá ní ibi ètò ìṣèjọba Nàìjíríà? Ṣé kò yẹ kó ti káwọ́ sókè pé anything that has to do with Nigerian politicians, àwọn ò ní interest mọ́? Ṣé kò yẹ kí wọ́n ti jáwọ́? Ṣé kò yẹ kó ti filẹ̀? Ṣó yẹ kí wọ́n tẹ̀ sọ pé àwọn fẹ́ jẹ́ godfather débi tí àwọn kan á tún wá máa fà wọ́n lẹ́yìn tí wọ́n ti fi ẹnu wọn sọ wípé kò sí ẹni tó lè rule Nàìjíríà, Nàìjíríà ò lè dáa, ìyà máa continue àti máa jẹ àwọn èèyàn ni àfi tí wọ́n bá pa gbogbo àwọn? Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló wá yẹ kó máa fà sínú ẹgbẹ́ kan wípé kó wá ṣe ìjọba? Kí ló yẹ kí Pásítọ̀ Túndé Bákàrè, tó bá jẹ́ truly wọ́n jẹ́ èèyàn Ọlọ́run, kí ló yẹ kí wọ́n continue àti máa wàásù? Ó yẹ kó continue àti máa wàásù bí ìyà ò ṣe ní jẹ àwọn èèyàn mọ́. Fine, a lè pa wọ́n lóṣèlú wa àfi tí Ọlọ́run bá bá wa pa wọ́n. Ọlọ́run nìkan ló ní idà tó lè fi bá wa ṣe kíni, tó lè fi bá wa yanjú wọn. Ṣùgbọ́n tí gbọ́n bá fún wa ní ìmọ̀ràn ibi tá lè darí àdúrà gbà, because wọ́n pẹ̀lú ẹni tó fi ẹ̀sìn brainwash wa. Ẹ mọye years tá ti fi gbàdúrà Ọlọ́run ṣàánú wa, tá a dẹ̀ ráàánú gbà Nàìjíríà. Ẹ mọye years tó ti fi sọ fún wa wípé God told me you will be blessed, tó jẹ́ pé ìyà ló ń jẹ àwọn èèyàn. Ẹ mọye ọdún tó ti fi sọ prophecy lóríṣiríṣi fún wa. Kí ni èrè prophecy wọn? Kí ni prophecy wọn dà fún wa nínú Nàìjíríà? Ìyà ló fi jẹ wá, kò ṣe rere fún wa, kò wúlò fún wa. Àwọn tó wá tì wá débi tá a dé yìí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, olóye, onímọ̀, onílàkàyè lẹ́yìn ìyá mi, ẹ̀yin bàbá mi tí mo ní lórí platform Lady K Ìfẹ́ Olúwa Show. Religion pẹ̀lú tó fìyà jẹ wá débi tá a dé yìí, nítorí òun ló fi brainwash wa, wọ́n fi scam wa, wọ́n fi tàn wá. Religion pẹ̀lú tó fi ìyà burúkú jẹ wá nínú Nàìjíríà. Àwọn wo ló wá gbé religion yẹn dání? Ṣe báwọn wọ̀nyí ni? Ẹ wo ìgbà tí wọ́n mú Oyèdépò, tí wọ́n gbé voice note àwọn àti Peter Obi síta. Ẹ gbọ́ nǹkan tí Oyèdépò náà sọ nígbà yẹn lọ, nígbà election 2023, wípé kí Peter Obi fọkàn balẹ̀, ó máa wọlé. Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí làwọn ti ń ṣe, ìgbésẹ̀ báyìí báyìí làwọn ti ń gbé, àwọn ti ń sọ fáwọn branches báyìí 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 pé òun ni kó tẹ̀ka fún. Kò wọlé o. Ó pẹ̀lú nǹkan tí Peter Obi fi takú tó fi lọ kóòtù, because ó ti ní believe nínú message Pastor Oyedepo wípé òun lòun máa wọlé. Religion yẹn ni wọ́n fi brainwash wá tó fi tàn wá débi tá a dé yìí, tó wá fi di wípé ayé Nàìjíríà wá ń pòyì lójú kan, tí ò lọ wájú, tí ò lọ sẹ́yìn. Kàkà kó sún síwájú báyìí, inú ìyà ni. Kàkà kó sún báyìí, ìyà ni.
Kàkà kó súnmọ́, ìyá ni títí dé ìní eléyìí. Ṣó yẹ ká tún bàbá Pásítọ̀ Túndé Bákàrè níbi wípé ẹ dìbò fún lágbájá kan, ẹ dìbò fún tàmẹ̀dò kan? Ṣó yẹ ká tún bá wọn bẹ̀ mọ́? Èyí lè máa fi mọ̀ wípé gbogbo àwọn people yìí, abatẹnijẹ́, òpòrò ayé àtọ̀run ni gbogbo wọn. Trust nobody. Kò sẹ́ni kankan tó jẹ́ man of God bí kì í ṣe bàbá mi tí ń bẹ lókè. Òun ni man of God, òun ni man of God. Nígbà tí Pásítọ̀ Túndé sọ fún wa wípé tá a bá fẹ́ bọ́nú ìyà, àfi ká pa gbogbo wọn, táwa ní access àti pa wọ́n sí, tó wá jẹ́ pé àwọn gan ló tún wọ́n bá wọn lọ sọ́tún lọ́lọ́ lọ́sọ̀sì, àwọn ò lè fi APC sílẹ̀. Ẹgbẹ́ tẹ́dá sílẹ̀ tó jẹ́ pé tó bá sọ wípé ẹgbẹ́ tó fìyà jẹyàn débi tí Nàìjíríà dé lọ́jọ́ ti tòní, APC ni. Pásítọ̀ Túndé Bákàrè dẹ̀ pẹ̀lú àwọn foundation member. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Kò sí kankan nu Nàìjíríà mọ́. Atótónu atótóntótó tóntóntóntóntó, òun nìkan ló kù Nàìjíríà. Nàìjíríà ò ní kò ní analysis kankan mọ́. Analysis Nàìjíríà ti pé fún ẹni tó bá nímọ̀, tó lóye, tó ní làákàyè. Analysis Nàìjíríà ti pé, ó ti pé wípé kò sí ṣíṣe, kò sáìṣe, ìyà ni. Ká má bá continue àti máa jẹyà yẹn. Jẹ́ ká wake up, ká mọ ọmọ ẹni tá à ń ṣe. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Àní jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Ẹ̀yin mummy mi, ẹ rí àwọn wig tí mo show yín yẹn, mo tún ní àwọn another one. Ẹ wo ẹgbẹ́ báyìí tẹ́ ẹ wò yìí, ẹ rí i pé entrance kan wà bẹ́ẹ̀ yẹn, section wig àti jewelries òun lẹ̀gbẹ́ yẹn. Wig ló wà ń bẹ̀ àti jewelries. So gbogbo ẹ̀yin tẹ́ bá need wig, ẹ need jewelries, ẹ pè mí, àjọṣe video call. Ẹ wọnú náà tààràtàrà, spiritual store òun nìyẹn. Ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, arọ́bí, ìtúwọ́ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, ẹ àṣírí bíbò, àrìnàkóre, back to sender oil, spiritual items lóríṣiríṣi, àwọn iṣẹ́ tí ò ṣe máa kà lórí social media, gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́, tó dẹ̀ dá mi lójú wípé tí ẹ bá lò pẹ̀lú àtìlẹ́yìn ọba tó dá ayé àti ọ̀run, ẹ máa rí títóbi ìyanu Ọlọ́run. Ẹ ẹ ní ra spiritual items lọ́wọ́ Lady K kẹ́ má ní testimony ayọ̀, àfi tí ẹ bá nígbàgbọ́ nínú Ọlọ́run lókù. Nítorí pé kí ni? Ọlọ́run ni mo gbẹ́mí lé tí mo fi ṣe iṣẹ́ mi. Orúkọ Ọlọ́run náà dẹ̀ ni màá fi gbé fún yín, màá gbé fún yín lọ́lọ́ lórúkọ tí bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́. Ẹ sì jẹ́rìí sí agbára Ọlọ́run alààyè. Ẹ má wò pé ṣé yẹn Lady K náà, ẹ má fojú kéré mi. Ẹ̀yin ẹ tí ẹ ṣiṣẹ́ kí ni, ẹ try ẹ wò ná. Anything tẹ bá ń face tó jẹ́ àlàkọjá, tẹ wá nílò àwọn nǹkan àdúrà tẹ lè lò, either ọkùnrin níyìn, obìnrin níyìn, ọmọdé níyìn, àgbà níyìn, ẹ pè mí. Ẹ jẹ́ ká jọ ṣe kí ni, ká jọ lo iṣẹ́ tá a fi orúkọ Jésù Kristi tá a fi pèlò tí máa fi gbélé yín lọ́wọ́. Kẹ wá wò bóyá ní testimony ayọ̀. Àìmọye ẹni tó fún mi customer. Ọlá yín mo fi débi tí mo dé yìí. Mi ò ṣògùn owó, mi ò tẹ́ǹdì. Iṣẹ́ ọwọ́ mi tó ṣe kí ni, tó mọ́ ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn àdójúkọ, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá wá nídìí oyin, oyin nìyí, oyin original. This is the big size tí mo ní. Mo ní ní four size. Ah, ṣó pé four size wọ́n báyìí? Ó dà pé the last size yẹn ó ti tán, kò sí the last size yẹn mọ́. Three size ló kù báyìí sí. Kì í ṣe three pack o, sizes mẹ́ta òun ló kù. So ẹ̀yin tẹ́ bá nídìí oyin original, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Original oyin lélẹ̀. Either yìí fẹ́ fi mu tíì ni, ẹ fẹ́ lò fi ṣiṣẹ́ ni, ẹ fẹ́ lò fún anything ni, ẹ pè mí, ó wà available. Bẹ́ẹ̀ ni, anything tẹ́ bá fẹ́, ìbá jẹ́ nǹkan tẹ́ lè lò fún ìgbéyàwó, ìbá jẹ́ nǹkan tẹ́ lè lò kó ìfẹ́ yín má bọ̀ sọnù mọ́ yín lọ́wọ́. Ṣẹ́rí ilé ayé kò ṣe dúró wò. Ẹ jẹ́ ká dira. Ṣẹ́rí ńgbà tí mo wà kékeré, tí bá gbọ́ pé àràgbélayé, àràgbélayé, máa wò pé èló ló ń rà, èló ló ń tà. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́n, tí mo bẹ̀rẹ̀ sí ní dàgbà nínú Ọlọ́run, ni mo mọ̀ wípé ṣé ohun tó ń pè lára àgbélayé lélẹ̀, àjò òun ló fi ráyé gbé, iṣẹ́ ló fi ráyé gbé, kò ṣe dúró wò. Ẹ dira, ẹ tọ́jú ara yín. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Àní ṣàṣetì, àní ṣubú fọ́tàyọ̀, ìbànújẹ́ kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin tẹ́ ń béèrè fún product iléeṣẹ́ tí Natural Bar, ẹ mò ń wò ní agbára Ọlọ́run, maybe this week or next week, ó yẹ kọjá wa bẹ̀rẹ̀ sí ní ọjà ti pọ̀ lọ́nà ọ̀gbọ́n rẹpẹtẹ ni. Ti send wọn léra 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 léra, so kọ́ máa dé lókù tá à ń retí báyìí. So táwọn ọjà bá ti ń dé, máa jẹ́ kẹ́ mọ̀ pé product iléeṣẹ́ TL Natural Herbal ó ti dé. So ẹ̀yin tẹ́ fẹ́ ra diabetes, jẹ̀díjẹ̀dí, manpower àti high blood pressure, máa jẹ́ kẹ́ mọ̀. But for now, ilẹ̀ ṣe kí ni, ilẹ̀ gbẹ, ilẹ̀ gbẹ. So bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn. Ojú òní tí wàá mi ní wáyé tí láṣẹ Èdùmàrè. Èwo ló tún kù tí mi ti polówó? Àwọn perfume náà wà lóríṣiríṣi. Ṣáà mo ní àwọn perfume back to sender kan, confam. Mo dẹ̀ ní mercy perf tó jẹ́ pé tí ẹ bá lò, ire á máa wá yín wá, owó á máa wọlé tọ̀yìn, ọ̀dà owó ò ní dà yín. Iṣẹ́ wà, ẹ̀dìrà owó ń tó lówó òun lẹ fi mú gbogbo àwọn politicians yẹn tí wọ́n fi ṣe kíni tó fi ń ṣe ká. Ẹ̀yin tó bá sì jẹ́ wípé ó ní contract kan tẹ̀ ń retí, àbẹ́ ń retí nǹkan kan, ẹ̀ ń ní issue pẹ̀lú ẹ̀, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò tọ́nà máa ṣí, tọ́nà máa là, tí ìyanu máa ṣẹlẹ̀, máa ṣe kíni, máa já yín sí. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tiwa. Ẹ ṣeun gan. Bó bá dẹ̀ jẹ́ àwọn aṣọ náà ní lọ́lọ́kan òjọ̀kan, ẹ rí i pé mo move àwọn kan síbì kan, síbì kan, síbì kan, síbì kan. Mo rí pé bẹ́ẹ̀ yẹn ti fi ro ni mo ṣe tún lọ gbé another hanger padà wá síbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Hanger tó wà níbẹ̀ yẹn, òun mo ti gbé síbí, ó ti empty, mi ì dẹ̀ tí fẹ́ káṣọ mi sórí ẹ̀. Kì í ṣe pé kò sáwọn ọjà mi ni, but mo fẹ́ ta gbogbo àwọn tó wà ní sales yìí. Ṣé gbogbo àwọn ọjà tó wà ní àti ọwọ́ ẹ̀yìn kámẹ́rà báyìí dé gbogbo bíbà, mo ti fi torí ẹ̀ pé mo fẹ́ tà wọ́n ní sales ni. Both lace, damask, ankara, àdìrẹ, aṣọ òkè, mo fẹ́ tà wọ́n ní sales. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra sales, ṣé mo pọ́dún tí ń bọ̀, ẹ tètè wá rajà ọdún sílẹ̀ o. Ẹ tètè wá rajà ọdún sílẹ̀ báyìí sìn. Àwọn aṣọ tó fine tó fine tẹ́ lè lò fún ọdún, tẹ́ lè lò fún birthday, ẹ lè lò lọ sí party àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Ẹ má torí pé torí mo fẹ́ tà wọ́n fún sales, kẹwàá ò pé àbí àwọn aṣọ tí ò fine, no. Àbí bóyá àwọn aṣọ tí ò ṣaṣọ gidi, no. Nǹkan tí mi ò lè lò, mi ò lè gbé wá. Mo dẹ̀ mọ̀rọ̀ lóyìnbó, mi ìjẹ́ gbé pàgùpàgù wá bá yín. Mo dẹ̀ máa sọ fún yín pé àwọn aṣọ mi wà grade by grade. Tẹ́ bá fẹ́ aṣọ $20, mo ní. Tẹ́ bá fẹ́ aṣọ $100, mo ní. Tẹ́ bá fẹ́ oní US$150, mo ní, mo ní. Tẹ́ bá fẹ́ oní $50, ó wà. Ṣé wá rí, kò wá jẹ́ pé towó ti wá jẹ́ $20 yẹn, kì í ṣaṣọ tẹ́ lè lò jáde o. Aṣọ tó yẹ pé tẹ́ bá lò jáde, mo fi ọwọ́ ìsọ̀yà fún àwọn èèyàn, á rí lára yín, wọ́n á tún request. Nígbà tí mo láṣọ $20, mo rí èèyàn tó sọ pé, "Lady K, bá mi ṣàmárùn kó send ẹ̀ sí mi." Nígbà tí mo send ẹ̀ sí wọn tán, wọ́n tún order sí pé wow, pé kò sẹ́ni tó rí lọ́wọ́ àwọn wọ̀ lọ church, àwọn wọ̀ lọ sọ́fíìsì, tí wọ́n máa sọ pé, "I love your dress, I love your dress," because they are very beautiful. Ẹ má wo ti pé ah, small small money. Àwọn aṣọ tẹ́ lè lò fi rock, ẹ lè lò lọ church, ẹ lè lò lọ sí party. Yes, party mi wà tó yẹ pé kò nídìí kẹ́ lo lace ńlá, kẹ́ wà sọ́wọ́ wà sọ́rùn, just moderate dressing òun lẹ́ni ìdá tí lò lọ síbẹ̀. So ẹ lè wọ́n lò wọ́n lọ sí gbogbo orúkọ bẹ́ẹ̀, dẹ́ ọ̀rá lo normal jewelries yín sí. Kò sí ní tẹ́ bá débẹ̀, ọmọ welcome yín ti dùnú tayọ̀ ni. Wọ́n á wò ìbáwá tuntun yín wò pé yes, ẹni tẹ́ bá sọ fún ni pé $20 lẹ́ra, àbí $40, àbí $50, ẹni tẹ́ bá sọ fún ni wọ́n máa mọ̀ bẹ́ẹ̀. And ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin mummy mi, daddy mi tẹ́ wà lamẹ́ríkà tẹ́ ń patronize mi, kò sẹ́ni tí mo bá ta ọjà fún ní US dollar, mi ò kí ń gbowó shipment, mi kí ń gbowó shipping. Bó tilẹ̀ jẹ́ pé nísìn àwọn post office wa ti wà ní strike, but mo ń lo àwọn ẹlòmíì fi send ọjà, but ìyẹn ò dín pé torí ẹ̀ kí wá máa request fún owó shipping lọ́wọ́ yín. No, no, a ṣì ń gé mọ́ra wọn. So ẹ wá patronize mi. Post office ni mo register sí, so wọ́n máa fún mi ní discount, so wọ́n máa ń jẹ́ kí shipping mi kó cheap, but ìyẹn ò ní ṣe. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, ẹ feel free, ẹ wá bá mi rajà. But ẹ̀yin tẹ́ bá wà ní Canada bí another country, dandan lówó shipping o. Kó má di pé àṣìbàjẹ́ wa ní Canada ni mi ní sanwó shipping. Ẹ sanwó shipping, but kò pọ̀, owó pọ́ọ́kú ní ṣókí. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣeun gan, mo dúpẹ́. Ojú òní tì yín. Ẹ jọ̀ọ́, mo fẹlẹ́dùmarè bẹ̀ yín, gbogbo ojú tó bá wo program mi, ẹ bá mi share, ẹ bá mi pín wọ̀ gbóra ayé. Ojú òní tì yín, ọ̀tá òní yọ̀ yín. Ẹ má trust anybody. Bó ṣe jẹ́ nìyẹn. Ire o.